Ẹ ǹlẹ́ nílé o, ẹ káàbọ̀ sí orí ìkànnì mi lọ́jọ́ tèmi. Orúkọ mi ni Adéláyọ̀. Lénìí, mo fẹ́ kí a kọ́ bí wọ́n ṣe ń gé bùbá, just free blouse, free blouse. A lè wọ̀ lórí skirt, a lè wọ̀ lórí ṣòkòtò, a lè wọ̀ lórí pantyhose, a lè wọ̀ lórí anything, just something free. Gbogbo ìgbà kọ́ ni ká máa wọ nǹkan tó máa fún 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 pamọ́ wa lára. Nǹkan tí ẹ máa kọ́ ní orí ìkànnì lọ́jọ́ tèmi nìyí. Ẹ má gbàgbé láti fẹ́ràn, láti ṣalábàápín. Kí ẹ dẹ̀ sọ fáwọn èèyàn nípa ìkànnì Ọmọ Yorùbá ní níbi tí a ti ń kọ́ oríṣiríṣi nǹkan ní èdè wa.
Àwòrán blouse tí à ń wò yìí, òun ni a fẹ́ kọ́ bí a ṣe ń ṣe ní èní. Blouse yìí sì ni kò sí ẹni tí ò lè wọ̀. Ó dàbí eléyìí tí wọ́n ń pè ní one size fits all. A máa kọ́ yín bí ẹ ṣe máa gé, ẹ ṣe máa rán ní àárín ìṣẹ́jú péréte. Fabric lycra òun ni à ń lò lénìí láti gé blouse yìí. Ẹ máa lo aṣọ 47 by 47 inches. Ẹ wá máa ká sí méjì. Méjì yẹn tẹ́ ti ká sí, ẹ tún wá ká sí méjì, ó máa jẹ́ ọ̀nà mẹ́rin bẹ́yẹn. Tẹ́ bá rí bí wọ́n ṣe mú dání, ṣé ti rí? A ti ká sí méjì lẹ́ẹ̀mejì, so ó fi jẹ́ ọ̀nà mẹ́rin báyẹn. A wá máa mú. Aṣọ yẹn báyìí 60 cm by 60 cm ni. A máa lọ sí corner kan, a máa mú ruler, a fi máa wọn 23 and a half yẹn. Ṣé rí? Òun ni wọ́n fi ń ṣe ìyẹn bó ṣe wà yìí. Ó máa fẹ́ fún wa ní ìlà tẹ́ pé a máa tẹ̀lé. Ẹ rí bó ṣe tẹ̀lé, wọ́n tẹ̀lé ìlà yẹn. Wọ́n á fi wá gé. Gígé tí wọ́n ń gé yẹn á jẹ́ kí aṣọ yẹn rí roboto. Ó máa fún wa ní circle by the time tí wọ́n bá yọ material tí wọ́n ti gé tán, tí wọ́n ṣì. Ṣé rí pé ó ti wà báyìí ní semi circle. Ẹ tún wá máa gé apá yẹn bí wọ́n ṣe ń gé ní inú àwòrán yìí. Ẹ máa fà á. Ẹ má gbàgbé pé lycra là ń lò. So ó fà, ẹ máa yọ sí méjì bẹ́ẹ̀. Ṣé pé nígbà tá a gé apá kan sí méjì, aṣọ yẹn báyìí ó ti wá di méjì. So a máa wá ti di semi circle méjì. Ẹ máa mú, ẹ máa tẹ̀ by 2 inches. Ẹ máa fi pin mú. Ibi tí à ń tẹ̀ yẹn, ibẹ̀ ni ẹ máa rán. Ẹ máa ṣe fún aṣọ méjèèjì. Ẹ má gbàgbé pé aṣọ wa ti di méjì báyìí, so ẹ máa ṣe fún ọ̀nà méjèèjì. Ẹ máa tẹ̀ pẹ̀lú machine yín. Méjèèjì ni a máa tẹ̀ o. Máa tẹ̀ pẹ̀lú machine yín. Ìyẹn ló máa jẹ́ kí blouse tí a fẹ́ rán kí ó neat. Lẹ́yìn tí a ti tẹ̀ tán, àwa máa ṣe báyìí, a máa fi sórí table, a máa spread, tó bá jẹ́ pé ẹ fẹ́ lo lace, ẹ lè fi lace sí nísìnyí. But ẹlòmíì, ẹ lè má fi lace sí, but ẹ jẹ́ kí a máa ṣe lọ ní àìsí lace lára ẹ̀ ká fi rán aṣọ wa tán. Tá bá ti ṣe báyìí, tá ti tẹ ìkejì, ẹ má gbàgbé pé méjèèjì náà ni a ti rán, a máa gbé kejì lé. A máa ṣe pọ̀ báyìí kí ó sùn ní orí ara wọn. Àwa máa ká sí méjì. Ṣé ẹ mọ̀ pé méjì náà báyìí ni a ṣe ká nígbà tá a gé ńgbà yẹn, but eléyìí a máa ká sí méjì láti mọ àárín ẹ̀. Àárín ẹ̀ yìí a máa fi ṣe ìlà. A máa measure 8 inches ní apá ọ̀tún, 8 inches ní apá òsì. 8 inches eléyìí tí a wọ̀n yìí, òun ni ó máa pàpà jẹ́ bí ọrùn tó bá ti yá. Lẹ́yìn tá a ti wọ̀n 8 inches ní apá ọ̀tún àti apá òsì, a máa ṣe, a máa measure ẹ̀ lókè bí 2 inches. A máa fi ṣe dé ìparí. 8 inches tapá ọ̀tún yìí náà, a máa, ibi tí ó ti parí, a tún wá máa measure 2 inches sókè. 2 inches tá measure sókè, a máa fi pin mú. Ìdí tí a ṣe ń fi pin mú ni pé kí ó bá lè dúró mọ́ ara wọn. Pin yẹn dẹ̀ ni ó tún máa jẹ́ kí straight line wa kí ó lọ dáadáa. Ibi tí a ti ṣe yẹn, òun wá ni a máa rán. Òun ni rírán wà fún báyìí. Ṣé ẹ ti rí bí wọ́n ṣe ń rán? Bí wọ́n ṣe ń rán yẹn dẹ̀ ni a máa yọ pin.
Ẹ a ti wá rán tán, 8 inches, 8 inches. Ibi tá a rán yẹn, a máa ṣí báyìí kí ó bá ṣe rán mọ́lẹ̀. A tún wá, a lè rán mọ́lẹ̀ bá a tún wá lè ka, a lè rọra ka sínú kí ó bá neat dáadáa. Ṣé ẹ mọ̀ pé lycra ńgbà míì ó máa ń tú lẹ́nu? Tẹ́ ẹ bá ti fẹ́, ẹ lè whip ẹ̀ àbí kí ẹ ka báyìí fún rírán mọ́lẹ̀. Òun ni a ti ń rán yẹn. Nísìnyí báyìí, a ti rán tán. Ṣé rí pé aṣọ wa ti fẹ́ délẹ̀? Ibi ọrùn yẹn, a máa ṣe. Ẹ ti rí, wọ́n ka mọ́ra wọn, gbogbo ẹ̀ ó dọ́gba. Torí ẹ ti gbàgbé pé kí a tó tiẹ̀ má ṣe, a kọ́kọ́ ṣe kó dọ́gba, a ka sí méjì kí a lè bá mọ àárín ẹ̀. Ṣé rí pé aṣọ wa ó ti fẹ́ ṣe tán? Wọ́n tún wá mú rúlà láti ibi ọrùn yẹn, wọ́n wọ́n 12 inches sápá ọ̀tún, wọ́n wọ́n 12 inches sí apá òsì. Wọ́n tún wá wọ 9 inches wọnú, wọ́n mark ẹ̀. Apá kejì náà, 9 inches wọnú, a mark ẹ̀. Láti ìparí ẹ̀, wọ́n ṣe 1.5 inch. Ẹ rí i pé wọ́n á fi fàlà sí. Ìlà yẹn à ń fà á torí pé kí ọwọ́ bá lè straight. Gbogbo wa kọ́ ni a ní straight hand. Bí irú èmi báyìí tí ẹ ní straight hand. Ṣé rí bọ́n ṣe wá 9 inches, 1.5 inch, 9 inch, 1.5 inch wọlé. Bẹ́ẹ̀ yẹn, a tún fi píìnì sí ibi tá a fà yẹn, wọ́n fi píìnì sí, píìnì sí, píìnì sí, píìnì sí. Wọ́n rán, a rán. Ṣé rírán yìí, kí lẹ̀yin rò pé ó wà fún? Rírán yìí wà fún ibi apá bí agbádá. Kí apá bá lè yọ, ṣé ti rí báyìí? Kí apá bá lè yọ ní ibi blouse tí a fẹ́ rán. Nísìnyí báyìí, ẹ lè ṣe báyìí. Or tẹ́ bá fẹ́ fi lace yẹn sí bá ṣe ti sọ tẹ́lẹ̀, ẹ lè wá fi sí. Ẹ wá máa tú ibi àárín yẹn, half inch lẹ fi máa tú. A wá máa fi lace yẹn sí. Lace yẹn, òun náà ni àwọn kan á ní trimmings. So ẹ máa fi sí, ẹ máa fi àyè sílẹ̀ o. Tẹ́ bá fi rán bí half inch ẹ̀ náà ni ẹ rọra máa rán. A máa rán yí aṣọ yẹn ká. Gbogbo ibi tí ẹ fẹ́ kí lace yẹn wà ní ara aṣọ yẹn. Tó bá jẹ́ iwájú nìkan lẹ fẹ́, tó bá jẹ́ iwájú àtẹ̀yìn. But nínú eléyìí fọ́nrán tá ń wò yìí, wọ́n ṣe é ní 360 ní all round. Ṣé rí ibi tí wọ́n ra fi sílẹ̀, wọ́n wá fi òní yìí, wọ́n á fi rán pọ̀ kó lè bá neat dáadáa. Wọ́n ní, "À, iṣẹ́ yìí, iṣẹ́ tó mọ́ ni, iṣẹ́ tó clean ni. A máa rówùú anyhow, a máa rí nǹkan anyhow." Rírán ni. Ṣé rí pé wọ́n tún rán, wọ́n fi tẹ ibi eléyìí tí ó kù yẹn mọ́lẹ̀. Ṣé rí bí wọ́n ṣe rán? Wọ́n rán bí square ni, so that kò ní síbi kankan tí, ṣé ti rí, tí ó máa máa wà. Nísìnyí báyìí, aṣọ wa ó ti délẹ̀ o, òun ní bí ó ṣe máa rí nìyí.
Lérò pé ẹ kọ́ nǹkan ní fọ́nrán tí ẹ ṣẹ̀ wò tán nípa bí wọ́n ṣe ń gé bùbá tí ó free àti bí wọ́n ṣe ń rán fún àwọn èèyàn wa tí wọ́n ṣẹ̀ ń kọ́ iṣẹ́ tailoring, eléyìí táwọn kan ń pè ní tailor lò wọ́n, iṣẹ́ àwọn tí wọ́n máa bá wa ránṣọ tẹ́ gbogbo wa fi máa lò. Tẹ́ bá rí pé eléyìí náà, but nǹkan tí mo wọ̀, free gown ni a máa pe eléyìí tí èmi wọ̀ yìí, ṣùgbọ́n blouse ni eléyìí tí a ti kọ́ níbi free fọ́nrán wa tẹ́lẹ̀. Ẹ má gbàgbé láti ṣe alábàápín, ẹ má gbàgbé láti fẹ́ràn, like, share, subscribe and tell people about this channel. My name once again is Adelayo.